Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀, wait, kí ló dé?
My life savings.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Talk.
Life savings mi, life savings mi, mummy, gbogbo tí daddy fún mi. Gbogbo owó tí mo ti save.
Calm down.
Sinmi ló kó bá mi, mummy.
Ní sùúrù, Kí ni ti Sinmi lọ́rọ̀ tó wà lẹ́yìn?
Sinmi ló kó bá mi. Sinmi ló lọ́jà mi máa wo mi. Sinmi ló lọ́jà mi máa wo mi, mummy.
Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, fi adé mi dé mi lórí. Mo fi Ọlọ́run bàbẹ̀. Má kó bá mi nulẹ̀ yìí. Wọ́n gbọ́ mi, wọ́n ní ọmọ ẹ̀ ló ń ṣí ló sọ̀rọ̀ burúkú ló òdì sí ọmọ ọlọ́mọ nulẹ̀. Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo tó fẹ́ báyé mi tó fẹ́ pa mí dànù?
Mummy, sábàbí lásán ni. For instance, bá ṣe wà yín nísìnyìí, ẹ wà healthy, ìkọ̀kọ̀ ò ṣe yín. Tẹ́ ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ sìn, kẹ́nu yín wá wọ́. Ṣé mo ní mo mean ẹ̀ ni?
Àṣẹ́gun. Keep quiet.
Mummy, ẹ má ṣe bẹ́ẹ̀. Mummy, mo ṣeré ni ẹ̀yin náà, ẹ má ṣe bá ṣe act fún mi ni.
Ọkọ.
Kí ni kẹ́nu yín straight padà kẹ́ sọ̀rọ̀ náà mọ̀ ẹ́ mummy.
Sinmi.